Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣé ti yẹ? Ta ló fẹ́ ra ilẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀? Ṣé ìwọ ní ilẹ̀ yẹn ni? Ìwọ ní ilẹ̀ 6,000 acre ni? Ìwọ ní ilẹ̀ 6,000 plus ni? Tí wọ́n bá ta ilẹ̀ 1,000 acre lánàá tó ṣe sọ, ò ní wá sórí social media kó máa gbó. Ó mọ iye tó jẹ́ ni? Tí wọ́n bá ta ilẹ̀ 1,000 acre, I'm very very sure pé ó mọ meaning ni. That was the reason why. Ṣé kò yẹn ń sìn? That was the meaning, that was the reason why tó ṣe ń sọ, tó ń bragado, tó wà lórí fóònù, tó ní pé ṣé ó di dandan kó ṣe nínú ṣọ́ọ̀bù ẹ̀ ní ó ṣàwà wà tá a wà nínú container sí ó pé a lè wọ ọbẹ̀ bó ṣe wù wá, a lè ṣí bó ṣe wù wá. Ìwọ náà lọ sí tiẹ̀ bá ṣe ń ṣí tiwa báyìí. Bí mọ̀mí ọba ṣe wà nínú ṣọ́ọ̀bù ẹ̀ lánàá, pé mọ̀mí ọba wà nínú ṣọ́ọ̀bù ẹ̀ lánàá ló ń ṣe ṣó, àwa náà wà nínú ṣọ́ọ̀bù wa. Ṣọ́ọ̀bù wa lélẹ̀, ọ́fíìsì wa, a wà nínú ọ́fíìsì wa báyìí náà tá à ń ṣe ṣe. Ìwọ náà lọ ṣe ṣó nínú ọ́fíìsì tiẹ̀. Wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀. Ah, Dorcas ò dáa. Dorcas ló padà gba ọ́fíìsì yẹn. Ìgbà tí mò ń sọ fún ẹ nígbà yẹn, nígbà tí Dorcas gbé ẹjọ́ yẹn wá sí Nàìjíríà, ó ní pé o sanwó school fees ọmọ mi, àdẹ̀rí evidence. Ó ní pé o máa ń sọ náírà di pounds fún èmi. Owó lọ́ọ̀yà ló san, ó sanwó, ó lè sanwó school fees àwọn ọmọ mi. Ìwọ tó tí ì ràn ọmọ lọ sí school ló fẹ́ sanwó school fees àwọn ọmọ mi. Ìwọ tó yẹ pé Àríkẹ́ wà lọ́dún ẹ, kò lọ sí school, bọ́ǹtù owó làríkẹ́ lọ́dún ẹ, kò lọ sí school, ìwọ ló fẹ́ sanwó school. Ìwọ táyé tiẹ̀ ò tí ì germinate gangan ló fẹ́ sanwó school. Kó sì lọ, kò sí orí nǹkan míì sọ. Ó ti sọ yẹn tipẹ́tipẹ́, láti many years ago ló ti sọ. Àti ìwé òtítọ́ ó ti yẹ, ó ti yẹ ń sìn àròdòdó. A sọ fún ẹ pé kò fún wa lẹ́fídẹ́ǹsì ni. Bó ṣe ṣe fake transfer náà nìyẹn ní Ìdúmọ̀tà tó wálé, tó sọ pé ò ṣe fake transfer. At the end of the day, ìgbà táwọn ọlọ́pàá máa sọ, wọ́n ní pé fake transfer ló sọ. Ó ti yẹ ń sìn. At the end of the day, gbogbo ayé mọ̀ pé ó ṣe fake transfer because o ò lè mú evidence jáde pé o sanwó fáwọn people yẹn. Ṣé kò yẹ ń sìn? So ó wá lánàá, ó wá ń parọ́ fún wa lórí social media. Ìwọ ti ta ilẹ̀. Tóyàn bá ta ilẹ̀, ó ti yẹ ń sìn, téèyàn bá ta ilẹ̀ 1,000 acre, ṣé kò yẹ? Kò ní wá sórí social media máa gbó. Ó ti yẹ, kò yẹ ń sìn. Téèyàn bá ta ilẹ̀ 1,000 acre, ò ní wá sórí social media wá ń gbó. Kò yẹ ìyá ẹ̀, ó ní nǹkan kan mọ́, ó ti tán fún ẹ. Ọmọ ọ̀gá tí Dorcas lọ sí Nàìjà, tó gbé ẹjọ́ ẹ̀ lọ sí court nípa owó tán ní kò san fún nínú UK, tó wá gbé lọ sí Nàìjíríà, ṣé o mọ̀ pé Dorcas demand fún ilé ẹ àti ṣọ́ọ̀bù shopping mall yẹn? Ṣé ti yẹn ń sìn? So mo fi pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Onígbé kàkà kéku má jẹ sèse, a máa fi ṣàwàdà nù. Dorcas ṣì wà nínú UK báyìí, mi ò bí ó máa ti kú ni, because ó yẹ kó ti fi Dorcas ṣàwàdà nù. Mo bí àbẹ̀rẹ̀ Dorcas máa ti kú. Ó dẹ̀ ti sọ pé kò ní bọ́ nínú ẹ̀wọ̀n àfi tó bá lọ sẹ́wọ̀n. Ṣèbí ẹni tó bá wà láyé ló máa gbowó lọ́wọ́ ẹ̀. Ó yẹ kó ti kú náà, kò yẹ kó wà láyé báyìí. Wọ́n dẹ̀ tún wá ti ṣọ́ọ̀bù ẹ̀ yẹn, kò yọ ayé mi yẹn ni, kò yé mi báyìí o, pé Dorcas òkú, wọ́n tún wá ti ṣọ́ọ̀bù ẹ̀. Kí ló wá ń ṣẹlẹ̀? Dorcas, ṣé wọ́n ló gba ṣọ́ọ̀bù ẹ̀ ní? Kí ló wá ń ṣẹlẹ̀? Dorcas òkú, because Dorcas ló gbé ẹ lọ sí court, tí ẹjọ́ yẹn dẹ̀ ṣe wà ní court, tó ń sọ fún ẹ pé kò sanwó, tó lọ gbé gbogbo orúkọ ṣọ́ọ̀bù ẹ kúrò lórúkọ ẹ, tó gbé sí orúkọ Láti àti Àríkẹ́. Ó ti yẹn sì, o ò ní account mọ́ ní Nàìjíríà yẹn, so that wọn lè trace ẹ níbi tó lówó sí. Ó gbé gbogbo account ẹ, gbogbo owó ẹ, ó gbé sí orí Àríkẹ́ àti Làwà. Ó ti yẹ no, orí Àríkẹ́, orí Àríkẹ́ ni ẹ máa sanwó sí. Ó ti yẹ ń sìn, orí Àríkẹ́, orí Àríkẹ́ ni ẹ máa rí pé Àríkẹ́ account ló máa send sí yín. Ṣé kò yẹ yín sìn? So ìgbà tí ẹ wá wà ní kóòtù nígbà yẹn, wọ́n wá gbogbo wọn rí pé kò sówó kankan, wọn ò rí bí kankan tó ti rí pé olówó lọ́wọ́. Ìtorí ẹ̀, ó dẹ̀ pé Dorcas fẹ́ win ní case yẹn. Dorcas ò rí mi, kò rí court case yẹn. Ó dẹ̀ pé Dorcas win ní case yẹn nígbà yẹn. Ó ti yẹ ń sìn. Ó appeal ẹ̀, ó gbé lọ sí another court. Ó appeal case yẹn, ó gbé lọ sí another court. Ó ti yẹ. Kàkà kó kówó yẹn fún Dorcas, ó ní ó máa fowó yẹn ṣẹjọ́ tán ni. Tí kò yẹ ń sìn? Ṣé Dorcas ló wá gba ilé yẹn? Because me, you understand, because ṣé Dorcas ló gba ilé yẹn ni, àbí àǹtí Faith tó wà ní Amẹ́ríkà, tí ọkọ ẹ̀ gba ilẹ̀ tipátipá lọ́wọ́ ẹ̀, ṣóun ló gbà ní, àbí ẹni tí Esabod máa ń sọ yìí pé ó ní mọ́ yẹn gangan ló dé láti wá gbà mọ́ yẹn lọ́wọ́ ẹ̀. Ṣé tòótọ́ ìwọ kọ́ ló ní? Because o gbé foundation ẹ̀ síta, kò sẹ́ni tó mọ̀gbà tó ń kọ́. O kàn bọ́ síta, o kàn sọ pé o ti kọ́ mọ́ ni. Ẹ ní àrí foundation gbà tẹ́ ń kọ́, àrí foundation ẹ̀, àrí foundation kankan pé foundation tẹ́ ṣe kọ́ lélẹ̀, àrí bí wíì tó ń ṣe yẹn, àrí foundation ẹ̀. O kàn sọ pé o kọ́ shopping mall láàrin 3 months. Ṣé tòótọ́ ìwọ kọ́ ló ní? Bí Esabod ṣe máa ń sọ, ṣé Dorcas ló gbà lọ́wọ́ ẹ? Bí Dorcas ṣe file fún ilé àti mọ́ ẹ, ṣé òun ló gbà lọ́wọ́ ẹ at the end of the day? Hmm? Look at you. Ó mọ̀ pé ó rí àwọn innocent, àgàgà wa tábẹ́ ṣiṣẹ́ tó mú orúkọ wa tọmọtọmọ lọ sílé babaláwo kiri, ó máa jẹ̀yà kú ni. Ọlọ́run, wàá jẹ̀yà kú. A ní nǹkan méjì tá a máa sọ fún ẹ, Lizzy, pé ó máa jẹ̀yà kú. Honestly speaking, àwa máa jókòó, a máa ayọ̀ la máa yọ̀ nínú ọ̀rọ̀ ẹ. Lórí ọ̀rọ̀ ẹ, a máa yọ̀ ayọ̀ ni. Àwa la máa borí ẹ. Ṣé kò yẹ? Àwa la máa borí. Ìwọ ní intention burúkú nígbà yẹn, nígbà tó súnmọ́ wa, intention burúkú wà lọ́wọ́. Ọwọ́ ẹ̀ ò mọ̀, Lizzy, ọwọ́ ò mọ̀. Ó dẹ̀ wọ́n máa jìyà lọ ni. Mo kí ẹ̀, anything tó bá ṣẹlẹ̀ sí ẹ, ibi ò bá ṣẹlẹ̀ sí ẹ, wọn bá sọ pé Lizzy ti kú lé ní o, I don't care. Wàhálà ẹ̀ máa jáde, inú mi á dùn, because ikú tó máa ń wá fún àwọn èèyàn káàkiri nìyẹn. Ikú ló máa ń wá fún àwọn èèyàn káàkiri. Èèyàn kéèyàn tó bá dẹ̀ ti ń wá ikú fún ọmọ làkejì ẹ̀, ó de dandan lọ́nà kóun náà pàdé ikú lọ́nà. Ó ti gbé gbígbé sí ayé ẹ̀ bẹ́ẹ̀ yẹn sì, ó di dandan náà kí wọn náà test ẹ̀ gbé sí ayé ẹ̀. Ayé ò wá ládùn mọ́, Lizzy. Ayé ò ládùn mọ́. Ó máa ń fẹ́ kí gbogbo èèyàn máa la ìkorò kọjá. Èèyàn tí ò ní ìkorò nínú ayé ẹ̀, wá fẹ́ ìkorò fún. How does that happen? Ìgbésí ayé ẹ̀ wáyé ẹ̀ wá lọ, wọ́n ló wá di ẹni tó ń fi owó ra, wọ́n ló di ẹni tó ń fi owó ra award tó wá ń present ẹ̀ sí ẹ. Ìwọ ló di ẹni tó ń fi owó ra award. Look at you. Ó fail nínú ayé. Kò sẹ́ni tó ń pè ẹ́ sí party mọ́, kò sẹ́ni tó ń associate pẹ̀lú ẹ mọ́. Ó fail in community, in society, ó fail. Look at you. Look at your life. Look at your life. Ikú ló fi lé Esabod tí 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 lórí pé ó gbèjà ẹ̀. Ó fi kú lé, ó fi kú lé òun àtọmọ ẹ̀ lórí pé ó gbé ìjà ẹ̀. Ó dẹ̀ tètè rí òtítọ́. Ìwọ àwa ń sìn, àwa blind, a lọ fi saga sí tálà, fi saga sí ní Esabod la máa tẹ̀lé. Esabod ní gbogbo wa máa tẹ̀lé, but a fi saga, àfojú saga wo Esabod nígbà yẹn. Ṣé kò yẹ ẹ́ sìn? Wò gbé sí ayé ẹ. Kí ló padà ṣe Esabod tó fi kúlé? Àwa tó kù, kí ló ń fi kúlé? Àwa tó kù ní ikú náà ló fi ń lé wa, ṣùgbọ́n àwọn ò ní kú ikú kọ̀ọ̀kan bí òun ṣe yíyẹ. Ìwọ ló máa padà kú ikú yìí. Ògbésí ayé ẹ sìn, ìgbésí ayé ẹ. O mọ̀ yí pé ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé, ara ẹ̀ ló máa fi nà. Lizzy, o mọ̀ pé ara ẹ̀ ló máa fi nà ni. Gbogbo òkò tó bá sọmọ́ pé o mọ̀ pé o máa sọmọ́ rẹ̀ ni. Kò yé ìyá. O mọ̀ pé ara ẹ̀ ló máa padà lé lórí. Tí òkò yẹn bá máa padà bá, o máa dà lé ẹ lórí ni. Gbogbo ohun tó ṣe pátápátá ló dà lé ẹ lórí. It's not for God. Mo sọ fún ẹ, the God that I serve is bigger than your God. Only try me and see. Ó máa ṣẹ̀sín kú ni. That is what my God said. Wàá ṣẹ̀sín, àti àwọn tó ń bẹ ṣe lábẹ́ ni o, àti àwọn tó ń bẹ ṣe ní kọ̀kọ̀, ẹjọ́ máa ṣẹ̀sín kú ni. Èmi mo sọ bẹ́ẹ̀, ẹ máa ṣẹ̀sín kú. Ṣé kò yẹ? Torí the God that I serve is bigger than your God. Look at you. Níbo ló wà lẹ́nìí sìn? Èmi ń ya ayọ̀ ni. Ìwọ náà wo gbogbo skin yẹn, you are right off. Look at you. O ti ń jẹrà bíi ti ìyá ẹ. O mọ bí ìyá ẹ ṣe rí, bẹ́ẹ̀ ló ṣe ń jẹrà. Ó ti ń jẹrà. Ó ń da fún Tóyìn, ó ń da fún Ìyábọ̀, ó ń da fún Mercy. Gbogbo àwọn tó fẹ́ fojú rí, gbogbo wọn pátápátá ló ń dáa fún. Gbogbo wọn pátápátá ló ń dáa fún, from one ambassador to another ambassador. Look at you. Ó ti ìgbésí ayé ẹ nígbà yẹn lọ́hùn. Ó ní, ah, òun ya fi wọ́n lẹ̀ sínú. Ìwọ tó sọ pé ó fi wọ́n lẹ̀ sínú Kọ́ máa ṣe fíìmù, kò sówó ń bẹ̀, kò ṣe gbá wọn ò ṣoríire tó ẹ. Wọ́n ti wá jù ẹ lọ nínú ìṣerere nínú ayé. Lizzy wá ń rákòrò. Ó wí pé Tóyìn ti jù ẹ lọ gan, ó ti go far. Tóyìn ti go far. Ìyábọ̀ Òjó ti go far nínú ayé. Ah, Ìyábọ̀ Òjó dàbí president Nàìjíríà ni. Ó ti go far nínú ayé. Ìgbésí ayé ẹ, àwọn ló wá fi ẹ́ lẹ̀ pé kò máa gbó. Ah, Jesus! Lizzy náà wá lọ ń lo bonnet. Lizzy náà ó ṣàfẹ́ jọ Ìyábọ̀ by force by fire. Lizzy wá lọ ń lo bonnet. Mo ní olórí burúkú ṣá, ó fẹ́ kó máa pòun ní bonnet person. Wọ́n ṣe máa ń pe Ìyábọ̀ pé ó ń lo bonnet. Ìyábọ̀ wá gbé ìjà yẹn lẹ̀, ìwọ wá gbé wọ̀. Ìgbésí ayé ẹ, Ìyábọ̀ wá gbé owó, ó wá ń ka owó. Bí Ìyábọ̀ ṣe ń ka gbogbo foreign currency, ló ń ka dọ́là, ló ń ka pounds, ló ń ka euro, ló ń ka náírà. Nǹkan tí ìwọ wá ń ka, ìwọ wá ń ka ìjọ̀gbọ̀n. Tó bá máa kà á fún ẹ̀yìn sìn, wá ní Lizzy ti jáde lẹ́ẹ̀mẹ̀wàá. Wọn ò ní Lizzy gbowó jáde o. Wọn ní Lizzy ti ṣorí burúkú lẹ́ẹ̀mẹ̀wàá lẹ́ni o, ó ti ṣòfò lẹ́ni lẹ́ẹ̀mẹ̀wàá o, ó tún ti jáde, ó tún ti ń ké. Nǹkan tó máa ń sọ fún ẹ nìyẹn. Gbogbo sí ayé ẹ, gbogbo sí ayé ẹ. Look at you. Ò nísinmi. Ìwọ ló gba ọkọ lọ́kọ, ìwọ ni o wá ń sínwín, ìwọ ló tún ya wèrè. Ìwọ tó yẹ kó o máa dóko lójú méjèèjì, ṣùgbọ́n ìwọ ló ní gbádùn. Fọlá tó gba ọkọ ẹ̀, ṣé kò yẹ? Fọlá gbé ọkọ àdótòṣì fún ẹ, ó tòṣì ọkọ, ó gbé fún, ó gba ìdùnnú lọ́wọ́ ẹ. Look at yourself. Next time tó bá tún lé ayé ẹ wá, wàá jẹ́ kí nǹkan tó jẹ́ titi ẹ, wàá jẹ́ kó jẹ́ mọ́ ẹ. Next time tó bá tún lé ayé ẹ wá, ó ti yẹ ń sìn, wàá jẹ́ kí nǹkan tó jẹ́ titi ẹ, wàá jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn. Ṣé kò yẹ? Ìwọ náà fẹ́ kó máa pè ẹ́ ní Mr and Mrs. Bó ṣe tó ọ̀rọ̀ Lawal kan ló ṣe jẹ́ fún un. Ṣé kò yẹ yín? Kò believe pé ibi tóun wà lẹ́ni, tóun di wèrè sórí social media, kò believe pé òun lè rí bẹ́ẹ̀. Kò mọ̀ pé ìrìn àjò òun máa bàjẹ́ tóun bá best, tóun bá fẹ́ Lawal. Kò mọ̀ pé ayé òun máa bàjẹ́ lọ́wọ́ ọ̀rọ̀ Lawal. Kò mọ̀ pé òun ò ní rí jájẹ lórí ọ̀rọ̀ Lawal. Kò mọ̀ pé gbogbo nǹkan tóun ti fọwọ́ ṣe ló máa bàjẹ́ lórí ọ̀rọ̀ Lawal. Kò mọ̀. Tó bá mọ̀, kò ní lọ fi gọ̀ǹgọ̀ fa Lawal tipátipá. Ògbésí ayé ìwọ mú kó dání, kémi mú ayọ̀, kémi mú owó. Òun ni Fọlá sọ fún ẹ. Fọlá tẹ sọ pé kò lè fi £1 ṣe £2. Fọlá yẹn mà ló ti ní ẹ rí boyfriend ẹ ní. Lizzy, Lizzy, ó lé Fọlá kó lóríire ọlọ. Fọlá tó sọ pé kò lè dàgbọ́n, Fọlá kò sọ pé kò lè déèyàn, Fọlá mà ti dèèyàn. Ó ti ń bẹ gbé same Lekki, same Lekki tó ń sọ pé àwa tá à ń gbé Lẹ́kì, àwa ṣiṣẹ́ ṣiṣẹ́, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ nìkan la lè gbé Lẹ́kì. Irú Fọlá yẹn ò lè gbé Lẹ́kì, ó mà ti ń gbé Lẹ́kì. Wọn ló ti kúrò nílé Ìyábọ̀, pé Lẹ́kì gangan ló ń gbé báyìí sí. Ìgbésí ayé ẹ, look at you. Anybody ò lè associate mọ́ ẹ. Àti ọmọdé o, ó ti wo péjì mọ́mi Sister Jókòtádé. Àti ọmọdé o, àtàgbà, ó ti wo Jókòtádé, ó ti pọ́ ọmọ ẹ ti bímọ. Mí ti ẹ̀ mọ̀ pé ọmọ Sister Jókòtádé ló bímọ. Mo mọ̀, mo ò bẹ́ nìkan nínú wọn ló bímọ ni. Ó ti wo Sister Jókòtádé, ó ti pọ́ ọmọ ẹ ti bímọ. Bàbá lábúlé lulẹ̀ pẹ̀lú gbogbo adìyẹ, gbogbo adìyẹ tó pa lórí ọ̀rọ̀ Jókòtádé, ọmọ ẹ máa bímọ, ọmọ ẹ máa bímọ làǹtìlanti. Ọmọ yẹn máa fààyàn, nǹkan kan ò máa ṣe ọmọ yẹn. Ọmọ yẹn máa wà láyọ̀ àtàláfíà. Look at you, self-serving negativities with your money. Lizzy Anjorin, stop it. Let go, let it go. Anybody tó bá offended ẹ, hello, kí lẹ fẹ́ rà o? Hello, hello, fine. Mo ń ṣe fídíò, mo wà online, má bínú. Mélòó? All right then. No, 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 no. £25 ni. Ẹ bá wa mẹ́wàá, máa fún yín £23. Mẹ́wàá.
Màá fún yín £23, £10 9p náà lè máa fi send ẹ. Yes. All right then. Ẹ ṣé gan. All right, bye bye. Màá ṣe yẹn later. Guys, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ṣé kò yẹ yín sìn? Lọ́lá tí Fọlá ti wá dẹni tó ń gbé ní Lẹ́kí. Fọlá tó sọ pé kò lè jẹ́ èèyàn. Fọlá tó sọ pé mi mo sanwó ilé ẹ o. Ṣe bó sọ yí pé Láti máa ń fún Fọlá lówó oúnjẹ ni? Èwo ló tún wá jẹ́ pé ìwọ ló sanwó ilé Fọlá? Ah ah. Fọlá ò nílé láàrin èmi àti ẹ̀, Lizzy. Fọlá ò nílé. Fọlá jẹ owó ilé gan. Fọlá jẹ owó ilé lọ́dọ̀ landlord. Fọlá jẹ owó ilé lọ́dọ̀ landlord. Ṣé kò yẹ, Lizzy? Ó jẹ owó ilé lọ́dọ̀ landlord. Láti ò sanwó ilé. Láti àti Fọlá jọ ń gbélé, kò sanwó ilé. Nígbà tí Fọlá gbé ọ̀rọ̀ wá sórí social media lẹ́yẹ̀yẹ́, ẹ kọ́kọ́ fún landlord ní 200, owó ilé 400, ẹ kọ́kọ́ fún landlord ní 200. Òun ni Fọlá ṣe sọ pé kóun kó àwọn ọmọ òun, kóun kó wọn sínú, kí lorúkọ ẹ̀, inú container, òun á dẹ̀ máa tajà ń bẹ̀. Ṣé kò yẹ? Kọlá ní kóun kó àwọn ọmọ òun, àwọn máa máa gbé nínú container. Láti lọ ni Láti ò sọ fún Fọlá. Ó ti yẹ pé òun fẹ́ lọ ṣe wedding pẹ̀lú ẹ̀. Ìwọ sọ fún Láti pé o fẹ́ help ẹ̀ ni, pé o máa help ẹ̀ travel ni. Ó ti yẹ. Ó wá parọ́ fún Láti pé ó dìgbà tẹ́ bá jọ fẹ́, pé tó bá wá fẹ́, á wá fi orúkọ ẹ̀ travel out. Nǹkan tó sọ fún Láti nìyẹn. Láti láàrin òun àti Fọlá, kò sọ pé òun fẹ́ wá fẹ́ ẹ̀. Nǹkan tí ìwọ sọ fún Láti ni pé kó tó lè jẹ́ kó tó lè gbé travel out, ẹ máa fẹ́ra yín. Tẹ́ bá ti fẹ́ra yín, wọ́n wá fún Láti ní visa. Nǹkan tí Láti bá wà lọ́dọ̀ ẹ̀ ní kò ń ṣe pé Láti fẹ́ jókòó sọ́dọ̀ ẹ̀. Ìdí tó ṣe sọ fún Fọlá pé kó tún àtọ́jú òbò ẹ̀ nìyẹn. Láti mọ̀ pé òun sì fẹ́ padà lọ bá Fọlá. Láti ò mọ̀ yí pé òun máa hang síbẹ̀ yẹn. Láti ò mọ̀ pé òun máa hang síbẹ̀ yẹn. Ta ni Fọlá ò wá sórí social media, ó ṣe é ṣe kí Láti kúrò lọ́dọ̀ ẹ̀. Ta ni Fọlá ò wá, kò gbé ọ̀rọ̀ yẹn wá sórí social media, ó ṣe é ṣe tí Láti ti kúrò lọ́dọ̀ ẹ̀. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀, ṣe bó sọ pé Tóyìn Abraham ló ra fóònù méjì fún Fọlá ni? Èwo ni Ìyábọ̀ ń sìn? Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀, ó ní pé Tóyìn Abraham ló ra fóònù fún Fọlá, ló gba fóònù ọwọ́ Fọlá, ló wá fún ní fóònù míì kó máa fi record Láti. Ìwọ náà dẹ̀ record. Ìwọ náà sọ fún Lawal, ó fi record sórí fóònù Lawal dàbó fi record sórí fóònù Lawal, nítorí pé táwọn èèyàn bá ń gbọ́rọ̀ tó ń sọ, wọ́n máa wò bí asínwín ni. Níbo ni ìwọ ti rí voice note ibi tí wọ́n ti ń play? Gbọ́dọ̀ tí ibi tí wọ́n ti ń play voice note ìyálé ẹ̀ yìí, second wife Lawal, tó fi sọ yìí pé nọ́mbà jálajàla ní Fọlá. Ta ló record ẹ̀? Ṣé bí wọ́n ló tẹ recording fún? O máa ń record láti day one, ló ti ń record, ló ti ń record láti day one. Ó ti yẹ, ló ti ń record láti day one. Gbogbo ọ̀rọ̀ tí Fọlá àti Lawal jọ máa ń sọ, ó ti yẹ ń sì, ó wà lórí recording Lawal. Recording wà ń bẹ̀. You are good in that. Òun record láti day one. Kò sẹ́ni tó bẹ́ẹ̀ ṣe tó record. Kò sí, kò sẹ́ni tó bẹ́ẹ̀ ṣe lórí Facebook yìí tó ní recording wọn lọ́wọ́. Kò sí anybody tó bá ti bẹ́ẹ̀ ṣe, tó ti ń pè ẹ́ ní one on one, tó ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ one on one, gbogbo wọn pátápátá ló ṣá sí recording. Kò sí, kò sí record láti day one. Ó sì yẹ. Báwo wá ni, báwo ni wọ́n ṣe mọ̀ pé Fọlá pause video? Báwo ló ṣe mọ̀ pé Fọlá pause voice? Báwo ló ṣe mọ̀? Báwo ló ṣe mọ̀ pé ó voice, ó pause voice yẹn? Báwo ló ṣe mọ̀? Ṣáwọn ọlọ́pàá ló fún ẹ ní voice note yẹn ni? Ṣáwọn ọlọ́pàá ló dà fún ẹ ni? Ó ní lọ́dọ̀ títí ẹ ni. Ó ní voice note yẹn lọ́dọ̀ títí ẹ, because voice note yẹn ó wà lọ́wọ́ tiẹ̀ náà. Ó ti yẹ. Ó rántí ìgbà tí Dorcas tó pe ìyá yẹn, ìyá first wife Láti, Ìgbà tí Dorcas pé first life wùlà sí fóònù tẹ fún ìyá yẹn, recording wà ń bẹ̀. Ó ti yẹ, because àdéhùn ìyá yẹn ni pé ẹ máa gba ṣọ́ọ̀bù tuntun fún ẹ. Dẹ̀ ti mọ̀ pé àwọn Dorcas máa fẹ́ gbé kinní lọ fún wọ́n, máa fẹ́ máa wá bó ṣe àwọn Dorcas wá gbogbo family àwọn Láti láti máa question. Ó ti yẹ ń sìn. Voice note recording wà nínú voice, nínú fóònù màmá yẹn. Ṣó ti yẹ ń sìn? Because o ti promise ìyá yẹn heaven and earth. Ìyá yẹn ṣe wà lójú títì tó ṣì ń ta mọ́ínmọ́ín yẹn. Kò sẹ́ni tó lè ṣe nǹkan kankan fún o, ní nǹkan rere kankan tó lè ṣe fún anybody. Ìgbésí ayé Láti sì bend náà ni. Tí o bá lọ sí Amẹ́ríkà nígbà tí kí lorúkọ ẹ̀, Rótìmí bímọ, tó o bá lọ sí Amẹ́ríkà lọ gba ọmọ yẹn lọ́wọ́ Rótìmí, kí lorúkọ ẹ̀, Lawan kò ní parí ilé yẹn. Ilé tó ń kọ́ kò ní parí ẹ̀. Tó o bá lọ sí Amẹ́ríkà, ilé tó tí Lawan ń kọ́, ìyẹn Láti, tí Láti ń kọ́ láti 90 gbogbo, kò ní parí ilé yẹn. Tó o bá lọ sí Amẹ́ríkà, kò ní parí ilé yẹn, kò ní mú owó láti sáré máa parí ilé yẹn. Lọ sí yẹn, ó fẹ́ kẹ́nikẹ́ni tó bá wà lágbègbè ẹ kó ṣoríire. Mú èèyàn kan jáde tó ṣe sọ pé kí lórúkọ Esabod kò lẹ́nì kankan tó ṣe àánú fún. Ó ti yẹ ń sìn. Mú èèyàn kan ṣoṣo jáde, Lizzy, pé ẹni yìí ìwọ ló sọ di olóríire. Mú jáde, bẹ̀rẹ̀ láti orí Àríkẹ́. Mú èèyàn kan jáde nínú family ẹ, ẹbí ẹ ni o. Ṣé o mọ bọ̀bọ̀ tó máa ń pè lábùrú ẹ? Bọ̀bọ̀ yẹn rákòrò nú ayé ni, kò ṣoríire nú ayé. Bọ̀bọ̀ tó máa ń pè lábùrú ẹ, mi tí ráyè, tí bá ráyè tiẹ̀ fúlì, wàá gbọ́ voice note ẹ. Bọ̀bọ̀ yẹn rákòrò nú ayé ni, kò ṣoríire. Ẹni tó pè lábùrú ẹ, tó sọ pé tìtorí títí ẹ ló wá wá sẹ́kọ̀ọ́, kò ní pé kó wá bá ilé kó o rántí, o rántí. O fẹ́ kí ìyà jẹ bọ̀bọ̀ yẹn, ìyà ń jẹ, ìyà mu tó ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. O ṣe lóríire, kò ṣoríire nà. Mẹ́yàn kan jáde tó wà ní sàkání ẹ̀ tó ṣoríire, kò sí, nobody. O máa ń fẹ́ kó jẹ́ pé ìwọ nìkan ni, ìwọ nìkan ni. Ìwọ nìkan ni. Ìwọ, o máa ń fẹ́ kó jẹ́ pé ìwọ nìkan ni, ìwọ nìkan ni. Ṣé kò yẹ ń sìn pé ìwọ nìkan ni kó ṣoríire? Méèyàn kan jáde, Lizzy, nínú ẹbí ẹ àti nínú ilé tó ń gbé ń bẹ̀ yẹn, mú wọn jáde, wọn ṣoríire. Nítorí ọmọ tó wá tú ẹ fó, ọmọ yìí, ọmọ Bọ́láńlé tó ń gbé lọ́dún ẹ, tó ń ọmọ yẹn ọ̀dọ̀ ẹ ló ti ń ṣiṣẹ́. Ọmọ yẹn wá tú ẹ fó ni. Ìdí nìyẹn tó ṣe lọ gbé ọmọ yẹn fún àwọn ọlọ́pàá. Ó wá ní pé ọmọ tó máa ń ṣe voice note ní ìgbà tí mo wá tú ẹ láṣìírí pé kò sí student wa kankan, student mi kankan, kò sí kankan ó ti yẹ tó ń comment lórí page mi. Wọn tó bẹ́ẹ̀. Òye ìyá ẹ̀, ó gbọ́n, ó smart. Any of my students tó bá fẹ́ comment lórí page mi, máa fún l'account. Òye ìyá ẹ̀, máa gbá account fún tó fẹ́ máa comment. Ó ti yẹ. Látijọ́ tó ti jẹ́ student lọ́dọ̀ mi ló ti ní profile mọ́ lórí Facebook. Àtijọ́ tó bá ti jẹ́ student lọ́dọ̀ mi, ó ti ní profile mọ́ lórí Facebook. Profile yẹn, you have to deactivate it. Tó bá ti jẹ́ student, ó ti rí one of our policy, ó ti rí ìyá ẹ̀, ó ti yẹ ń sìn. So tó bá ní student mi kankan tó gbé lọ sọ́dọ̀ ọlọ́pàá, gbé orúkọ ẹ̀ síta. Bọ́láńlé ní, because o gbọ́ voice note ẹ̀, mo dẹ̀ tún send ẹ̀ sí Esabod. Esabod dẹ̀ tún play ẹ̀. Ó dùn ẹ̀ gan, ó dùn ẹ̀ àbí kò dùn ẹ̀? Ó dùn ẹ̀ gan, ó ju ẹ̀, ó dùn ẹ̀ pé ẹni tó ń bẹ́ gbé gangan ló mú ẹ débẹ̀ ẹ. Kí ló fẹ́ sọ fún àwọn ọlọ́pàá tó gbé Bọ́láńlé lọ ṣe? Ṣé nǹkan tí Bọ́láńlé sọ yẹn kò ṣe ni? Ṣé nǹkan tí Bọ́láńlé sọ ò ṣe ni? Ó ṣe náà. Ó máa ń pààyàn lẹ́kún, ó máa ń ba tèèyàn jẹ́. Gbogbo sí ayé ẹ, ayé ẹ wá bàjẹ́, wá fi pé àwa là ń ṣe ẹ. Àwa kọ́ là ń ṣe ẹ náà, àwa kọ́ la balẹ̀ ayé ẹ jẹ́ náà. Ó wá bọ́ síta, wá ní ó ti gbé one of us our Àwọn student àwọn ta ni? Ṣé ò ṣì ẹ̀? Student ta ni? Student tán tiẹ̀ mọ́ra wọn, wọn ò mọ àwọn rí. Ìyẹn kọ́, ó ní wá sọ́dọ̀ mi pẹ̀lú gbogbo nǹkan tí èmi, pẹ̀lú gbogbo òfin ọ̀dọ̀ ti tèmi. Ó máa ṣe ni tó bá ti lè ṣe get away. Kò yé ìyá, because your security matters to me. Tó ṣì lọ, ó fọ aláyé bàjẹ́. Bọ́lá lé ẹ tó wà nínú ṣọ́ọ̀bù ẹ gangan tó wá sọ gbogbo voice note ẹ síta, òun gangan òun ló lọ gbé pẹ̀lú ọlọ́pàá, because ọ̀dọ̀ ẹ ló ń gbé. Kò dẹ̀ sẹ́nì kankan tó ṣoríire lọ́dọ̀ ẹ, kò sí. Ó sọ débẹ̀ ni, ó ní gbogbo yín pátápátá lèbi máa ń pa, pé kò sẹ́nì kankan nínú àwọn tó ń bẹ ṣiṣẹ́ tó ṣoríire. Tó tọ́ dẹ̀ ni. Tá a bá ń ṣe ṣó nígbà yẹn, a máa ń rí wọn. Ó ṣàrí kan nínú yín tó máa ń pọnmọ, wo bó ṣe rí yàmàyàmà. Ìjẹ́ wọ́n lè sọ pé ọ̀dọ̀ ẹni wó èèyàn bẹ́ẹ̀ yẹn ti ń ṣiṣẹ́? Wo bó ṣe rí yàmàyàmà. Ìwọ náà wo bó ṣe rí yàmàyàmà. Ìjẹ́ wọ́n lè sọ pé ọ̀dọ̀ ẹ ló ti ń ṣiṣẹ́? Wà wá ní pé o fẹ́ so oúnjẹ fún wọn, noodles ló wọn máa sè ní da fún ìyá ẹ̀. Ìwọ tó yẹ pé aláhùn ní akágàn, ọwọ́ ẹ̀ bá akágàn ni. Ìwọ aláhùn, mo mọ ẹ̀yìn nàná ò ti ní tó gbá ski, ṣé kò yẹ yà? Mo mọ ẹ̀yìn nàná ò ti ní. Ìwọ tó jẹ́ pé àfi téèyàn bá kú, àfi téèyàn bá kú nínú ẹ̀ máa ń dùn. Tí wọn ò bá kú, inú ẹ̀ ò lè dùn. O ò lè stop now. Àwọn gbogbo àwọn tó support ẹ pátápátá, gbogbo wọn ló sì máa fi ẹ́ sílẹ̀ lọ. Jẹ́wà, gbogbo wọn ló sì máa fi ẹ́ sílẹ̀, fi wọ́n fi ẹ́ sílẹ̀ lọ, because ó máa jà títí láéláé ni, títí láéláé ni. Because the more tí Ìyábọ̀ bá ń ṣoríire, inú máa máa bí ẹ. The more tí Tóyìn bá ń ṣoríire, inú máa máa bí ẹ, inú dẹ̀ máa bí ẹ kú ni. The more tí Mercy Aigbe bá ń ṣoríire, inú máa máa bí ẹ. Inú ò kì í dùn táwọn èèyàn bá ń ṣoríire, inú máa ń bí ẹ ni. Ṣé kò yẹ? Ó dẹ̀ di dandan, ẹni tí ò bá ti bá tèèyàn jẹ́, ó máa ṣoríire inú ayé. Ó di dandan. Ẹni tí ò bá wíṣọ ọmọlàkejì ẹ̀ láì dáa, ó di dandan kó kí kú oríire. Inú máa ń run ẹni tó bá ti rí wọn tó ń kí wọn kú oríire. Ìdí nìyẹn tó ṣe lọ fowó ra award. Ṣebí wọ́n gba award, èmi náà máa gba award, àbí? Ó máa jealous kò ní. Torí Tóyìn ló ṣe marry náà, pé Tóyìn ti lọ marry o, ó ti marry o, torí ẹ̀ ló ṣe lọ marry. Ṣé kò yẹ? Wọ́n dẹ̀ sọ yìí pé òbó ẹ báyìí, wọ́n máa gbọ́nwọ́ sí báyìí nínú Nollywood ni, wọ́n máa ń ṣanwọ́ sí ni. Wọ́n ròyìn bó ṣe jẹ́ aláṣẹ́wó, wọ́n ròyìn lọ́wọ́ gbogbo ẹ̀sìn ẹ̀ lọ́dọ̀ Sister Jókòtadé, lọ́wọ́ gbogbo ẹ̀sìn ẹ̀. Ó ti rí lọ́wọ́ gbogbo ẹ̀sìn ẹ̀ pẹ̀lú gbogbo ìkà gbogbo. Wọ́n rò bóyá ìwọ ló lè bá wọn mú Sister Jókòtadé wálẹ̀, wọ́n rò bóyá ìwọ ló lè bá wọn lọ sẹ́wọ̀n. Mo wù ẹ́ báyìí pé ìwọ ta ni ìwọ rí mú? Ta ló rí mú lọ sí hospital? Ta ló rí mú? Ta ló arrest lórí social media? Nobody. Ẹni tó bá ń dúró díẹ̀ pé ìwọ ló máa help àwọn láti, wọ́n máa dúró títí títí kingdom come máa fi dé. Ẹjọ́ máa ṣẹ̀sín papọ̀ ni. Wọ́n máa dúró tí kingdom come máa fi dé. Ẹjọ́ máa ṣẹ̀sín papọ̀ ni. Look at your life, look at you. Sister Jókòtadé mà ti bímọ. Ọmọ ẹ̀ ló bímọ, ọmọ tó bí, ọmọ bíbí inú ẹ̀ tó bí gangan, òun ló bímọ. Ẹni tó sọ pé wọn ò ní ṣe congratulation, wọ́n tún ṣe congratulation fóun àtọmọ ẹ̀. Look at your life, look at your life. Is that not marvelous? Ó yẹ kójú tì ẹ́ ni that you don't have a God, because ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù. Your hands are not clean. When your hands are not clean, kí la máa ṣe sí? When your hands are not clean, kí ló máa dà? Gbà tí ọwọ́ ẹ̀ ò mọ́, ọwọ́ ẹ̀ kò mọ́, ọwọ́ ẹ̀ méjèèjì ó wà ní ìkorò ní ẹ̀ka ọ̀sán.